Ó tún wá bá òkú ẹ̀ lájọṣepọ̀ lójú àwọn ọmọ wọn. Ẹ rí i pé tabaníká wo ìṣẹ̀lẹ̀ tàbí àwọn ọ̀rọ̀ tí ó ń lọ káàkiri ayé ń sìn, ọ̀rọ̀ ayé fẹ́ dojú kejì.
Ojú kẹta pàápàá.
Ó ti fẹ́ lójú kẹta.
Kọ́lọ̀ ṣàánú.
Ìròyìn àkọ́kọ́ yìí ló kọ́kọ́ sọ gbàràm tó kọ́ gbé ta. Ṣé mo sọ fún pọ̀rọ̀ ọlọ́pàá kan, ọ̀rọ̀ amòfin kan ni àsopọ̀ fẹ́ mú wá? Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí amòfin yẹn. Wọ́n ní ẹni tó jẹ́ adájọ́, ó kú sí orí òrùlé ṣọ́ọ̀ṣì lẹ́yìn tí wọ́n ní ó pa ìyàwó ẹ̀, ó tún bá òkú rẹ̀ lájọṣepọ̀ lójú àwọn ọmọ wọn. Ẹ kọ́kọ́ sọ̀rọ̀ síbẹ̀ yẹn ná kí n tó fọ, torí pé ròyìn yẹn ọ̀pọ̀ gan. Inú ayé la wà.
Inú ayé, inú ayé.
Inú ayé la wà.
In fact, ó jẹ́ nǹkan
Pẹ̀lú táìtù yẹn lásán bí adájọ́ kú sórí òrùlé orí páànù ṣọ́ọ̀ṣì lẹ́yìn tí wọ́n ló pa ìyàwó ẹ̀, ó tún bá òkú rẹ̀ lájọṣepọ̀. Ǹjẹ́ kí ló gbé lórí ṣọ́ọ̀ṣì gan? Kí ló gbé lórí òrùlé?
Ibẹ̀ náà ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ pé kí ló dé, kí
Báwo ló ṣe ṣẹlẹ̀? Mọ̀kàn tí ẹ fẹ́ kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ lórí àkọlé yẹn lásán, ẹ̀kọ́ mú nǹkan pẹ̀.
Ah, ẹ ṣe olóòtú. Ṣe rí ẹ bẹ́ẹ̀ ṣe sọ ẹ ní ayé dojú kejì, nígbà tó dojú kẹta.
Ibi tí ń lọ àṣírí mẹ́rin.
In fact, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ó lágbára.
Ó shock mi.
Ó shock èèyàn gidi tiẹ̀ ní. Tá a bá ní ká wo gbogbo bí nǹkan ṣe ń lọ, ó jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ pé ó báyàn lẹ́rù lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́tí ń gbọ́ tí èèyàn fẹ́ lè máa sọ wípé ǹjọ́ ó lè ṣẹlẹ̀, ká ní kì í ṣe wípé bóyá nítorí pé ayé ti wá rọrùn nísìnyí, ẹ̀rọ ayélujára ti jẹ́ kí a máa mọ̀
àti pé tó jẹ́ pé àwọn ìwé ìròyìn, àwọn oníròyìn tó gbé ọjọ́ lè tó lẹ́sẹ̀ nílẹ̀.
Bẹ́ẹ̀ni, tí òun ṣe pé bóyá àhesọ lásán, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dẹ́rù bàyàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló dẹ̀ ń ṣẹlẹ̀. Ṣẹ́rí lákọ̀ọ́kọ́ tí n bá ní kí n sọ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ó jẹ́ nǹkan tí àwọn nǹkan kan wà nínú ìgbéyàwó tó yẹ pé àwọn èèyàn ń là kọjá, tó yẹ pé bóyá wọn kì í fẹ́, bóyá torí pé nǹkan táwọn èèyàn máa sọ ni wọn ti fẹ́ kúrò nínú ìgbéyàwó yẹn. Torí mi ì mọ nǹkan tí èèyàn máa rò tá a fi pa ìyàwó ẹ̀ àkọ́kọ́. Lẹ́yìn tó wá pa tán, ó tún wá rò wípé ó tún bá àwọn ọmọ ẹ̀, ó tún bá ìyàwó yẹn lájọṣepọ̀ lójú àwọn ọmọ yẹn.
Ìyẹn òkú ìyàwó yẹn.
Ìyẹn òkú ìyàwó ẹ̀. Ṣe rò pé tábánikà wò ó dáadáa, Tábánikà rò dáadáa, bóyá ó fẹ́ fi ṣe nǹkan ni, kò sí ẹ̀ yé wa.
Inú ayé la wà o. Kò tí ì yé wa.
Bóyá ó ti ní àrùn ọpọlọ ni, because ó tún wá tún lọ kú sórí òrùlé church.
Kò yé wa. Lórí páànù lókè lọ́hùn.
Lórí páànù, ṣe mọ̀, tábánikà wò dáadáa, ó dàbíi pé nǹkan kan ti jẹun ní ọpọlọ ẹ̀.
Á jẹ́
Ṣe mọ̀, ní ayé àtijọ́, tàbí kí n sọ báyìí pé àwọn èèyàn wá nígbàgbọ́ wípé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ sí tó dàbí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wípé àṣàsí ni tàbí èdì.
Wọ́n á ní kò ń ṣojú lásán.
Wọ́n ní kò ń ṣojú lásán, ṣùgbọ́n ṣe rí, many of them, ojú lásán ni. Mental health state àwọn èèyàn, ṣe rí mental health ti àrùn ọpọlọ yìí, àwọn èèyàn ò kí ń take it seriously. A máa ń rò pé bóyá ẹnìkan irú èyí tó ṣẹlẹ̀, wọ́n lè ní ṣe náà sàsí tàbí èdì ní tàbí Gorí páànù lọ.
Wọ́n fi ní kó gorí páànù lọ.
Ṣé rí gbogbo ìwà tó wù yẹn pátápátá, kò sí ìyí tó wùwà ẹni tí orí ẹ̀ pé.
Pé wọ́n ṣàṣì.
Ó jọ ó lè má jẹ́ àṣàṣìṣẹ́, ó lè jẹ́ pé ó ti ní àrùn ọpọlọ. Bọ́ ṣe rí àrùn ọpọlọ yìí, mo máa ń sọ psychosis oríṣi méje ni.
Méje.
Torí pé èèyàn wọṣọ.
Ẹ wò, ibi tọ́rọ̀ dé lónìí, ẹ kà fún alẹ́ ẹ̀kọ́ fún
Á prepare, á dìdí wàá sọ ni. Torí pé èèyàn wọṣọ ṣe rí pé torí pé èèyàn ń wọṣọ, tó wọṣọ dáadáa sọ́rùn, kò mí pé orí ẹ̀ pé o.
Ẹ tí ojú méjì lọ, ẹ ṣe tó wọṣọ dáadáa sọ́rùn.
Ṣe rí èèyàn tó bá àwọn.
Àwa rò pé tí bá ń dáṣàn títì tí ń abẹ́ntọ́ faṣọ ya mọ́ rẹ̀ lọ́rùn nìkan ni wèrè ni.
Rárá o, Àwọn kan nìyẹn, àwọn apá kan nìyẹn. Ṣe rí bí irú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń àwọn pedophiles tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké ló máa ń wù wọ́n, àrùn ọpọlọ kan láti bá lájọṣepọ̀, àrùn ọpọlọ kan nìyẹn. Ṣe rí kéèyàn wá máa irú àwọn ìwà àwọn tó máa ń bínú tán ní anger problem, tó yẹ pé mo ti ń tẹ̀ láti yànnàná bíi méjì mẹ́ta báyẹn o.
Rántí pé ìbínú.
Ìbínú tẹ́ máa rò pé irú ìbínú, ẹ̀yin gan máa rò ó lọ́kàn ara yín pé ẹ̀yin gan tẹ́ ń bínú, tẹ́ jẹ́yàn tó máa ń bínú, ẹ̀ tún máa rò ó pé irú ìbínú wo lélẹ̀. Ṣe mọ̀ bínú pé ẹlòmíì á kàn déédéé máa bínú, tó bá ti ń bínú yẹn báyìí, ó kàn lè wo tẹlifíṣàn, á kàn fọ́ tẹlifíṣàn ni. Ẹlòmíì á kàn gba fóònù lọ́wọ́ ìyàwó ẹ̀ báyìí, á kàn là á mọ́lẹ̀ ni. On a norms, àwọn ìbínú yẹn sì yẹ kó lè ní control, but ìbínú yẹn, ṣe rí anger problem yẹn, àwọn àti kékeré ló ti máa ń bá wọn lọ. Àwọn èèyàn máa wò pé à, ìwọ náà ló ṣẹ́, ìwọ náà ló jẹ́ kínú bí, ìwọ ló jẹ́ kí kíní kan ṣe kíní kan ṣẹ́ mọ̀. But àwọn ìwà kan wà tó yẹ pé èèyàn máa ń wù tẹ́ fi máa mọ̀ pé orí ẹ̀ ò pé.
Ẹlòmíì tó bá ń sọ̀rọ̀ láwùjọ ẹ ti bó ṣe máa dá sí ọ̀rọ̀ yẹn. Lóòótọ́, ó lè wọ suit, kó dé tie, kó múra bí èèyàn gidi, ṣùgbọ́n ó ní àrùn ọpọlọ tó pé kòkòrò kan jẹ. Àwọn kan wà tó yẹ pé wọ́n á ní oṣù wọn ti lé. Àwọn kan wà tó yẹ pé kì í ṣe gbogbo ìgbà ní nǹkan yẹn máa ń ṣe wọ́n. Ó ní time tí nǹkan yẹn àwọn kan dẹ̀ wà tó yẹ pé ó ní nǹkan tó máa ń trigger ẹ̀. Ó ní nǹkan tó máa ń trigger. Tí ẹ bá ti lè lọ ṣe nǹkan yẹn sí wọn, tàbí ẹ sọ nǹkan yẹn, àbí ẹ wu ìwà yẹn, àrùn ọpọlọ yẹn ó máa trigger ẹ̀ ní lára wọn, tó fi jẹ́ pé ẹ wá máa wò pé, à, ṣé ẹni tí mo mọ̀ yìí náà ló ń ṣe báyìí? Ṣùgbọ́n in this part of the world, a kì í take it seriously. Ṣe pé téèyàn bá wà depressed gan lásán, ó lè lead sí ẹni kó máa hùwà bí ẹni tó lárùn ọpọlọ. Ṣùgbọ́n àní bójútó tábà ní kéèyàn máa check ara ẹ̀, kó wo mental health ẹ̀, a máa wò pé kí ló wà bẹ́ẹ̀ nígbà tó rí mi ò dàrú. Tábà sọ pé ẹ take care mental health yín o, ẹ ti ń bínú jù o.
Ẹdún ṣẹ́ tó bá ń bínú, ṣé ó tún lárùn, ó tún ní àyẹ̀wò tó lè ṣe?
Ah, ó láyẹ̀wò tó gbọ́dọ̀ máa ṣe. Ọpọlọ yẹn ò ṣiṣẹ́ dáa tó ń bínú jù yẹ mọ̀ pé ìbínú kì í ṣe ìbínú. Àwọn ìbínú kan wà tó jẹ́ normal ìbínú, àwọn ìbínú kan wà tó jẹ́ normal ìbínú, àwọn ìbínú kan wà tó jẹ́ pé abnormal ìbínú. For instance nsìn, èèyàn ń bínú, ó wá lóun fẹ́ lọ kó sómi, òun fẹ́ lọ kó sódò, nǹkan tí ń jẹun lórí ẹ̀, kí ló lè tó yẹn? Ṣe understand? Kí ló lè tó yẹn? Àwọn
Àbí kò fẹ́ bẹ́ẹ̀lẹ̀ látòrí alájà mẹ́ta.
Àbọ̀n fẹ́ bẹ́lẹ̀, ẹ wá máa dìímú, ẹ máa ṣe, kí ló ọ̀rọ̀ wo ló tì í tó yìí? Ẹlòmíì tó bá ń bínú bá, á dẹ̀ faṣọ mọ́ra ẹ̀ lára, á dẹ̀ faṣọ ya mọ́ra ẹ̀ lára, ẹ̀ bá pé 1,000 síbẹ̀, kò mind. Ẹlòmíì á bínú bá, á dẹ̀ máa fi eyín ara ẹ̀, á máa fi gé ara ẹ̀ jẹ. Àwọn many of them, àti kékeré ni wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀.
Ok, díẹ̀ làwọn yẹn fi yàtọ̀ sí wèrè títì.
Ẹ̀yin náà ti sọ tán anyway, ó la fi sọ pé psychosis ni àrùn ọpọlọ ni.
pé àwọn yẹn kàn wà ní títì tí wọ́n inú ilé ló ń gbé.
Àrùn ọpọlọ ni. Fídíò ọmọ kan ó go viral lẹ́nu ọjọ́ 3 yìí l'Amẹ́ríkà, bóyá ẹ rí fídíò yẹn, mi mọ̀, tó bà gbogbo nǹkan jẹ́ torí pé ìyá ẹ̀ bá wí. Ó destroy gbogbo nǹkan táwọn ìyá ẹ̀ ń sunkún tí gbogbo wọn sá kúrò ńlé ni o. Ó fọ́ tẹlifíṣàn, ó fọ́ gbogbo bó ṣe wà yẹn.
Ọmọ ti ya wèrè.
Ó yẹ kán mu, kò yẹ kó wà lábẹ́ àwọn òbí ẹ̀. Ibi tó ti máa gba ìwòsàn fún mental health, ó yẹ kó wà lọ́dọ̀ therapist tó máa take care. Ṣùgbọ́n a máa ń fẹ́ fi gbogbo nǹkan hàn pé à, ọmọ àlè ló ń rínú tí ò kì í bí ìbínú, ò kì í ṣe good thing, kì í ṣe nǹkan tó dáa.
Yàtọ̀ fáwọn bínú normal.
Yàtọ̀ táwọn ìbínú pé
Torí ẹ̀kọ́ ló ń dà yẹn mọ́ wa.
Reaction nìyẹn, eléyìí tẹ́yìn sọ yẹn, reaction Kí ló dé tí normal.
Ó sì lè ṣe kí níbẹ̀ yẹn fún mi. Ṣé mi náà ọ gbọ́dọ̀ ṣe wí.
Ó dẹ̀ tán síbẹ̀, but lẹ́yìn pé, ah, ok o, ó wá torí ìyẹn, ẹlòmíì báyìí, ọkùnrin míì tó bá ń bínú, á dẹ̀ gba ẹ rí ọkùnrin kan tí wọ́n ní ó ń bínú níjó ní pé ọmọ òun tó ń ìyàwó òun bí ọmọ oṣù 1 kò jẹ́ kóun sùn, ó dẹ̀ ti ọmọ yẹn kúrò lórí bẹ́ẹ̀dì tí apá ọmọ yẹn kán.
Ṣé kò ń sòun náà bímọ yẹn fún ṣá?
Òun náà bí fún.
Òun náà bí ọmọ.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n dẹ̀ yọjọ́ ń gbé bí ọkọ àtìyàwó, ṣùgbọ́n máa yẹn ti ní àrùn ọpọlọ. Ẹ mọ̀, àwọn èèyàn ò kí ń mọ̀. Ṣe pé tá argument bá dé level kan, àwọn kan wà tó yẹ pé ṣe ló yẹ kẹ́ rọra máa lọ, tí ò yẹ kẹ́ máa dá sí, torí bí wọ́n ṣe máa react, ẹ ti mọ̀ pé ọ̀ṣọ́rọ̀ yìí ló wá tó báyìí. Wọ́n á ti take it personal. Kíní yẹn náà tí orí wọn á ti tú sílẹ̀, tó yẹ pé wọ́n lè fa àdáyọ, wọ́n lè fa anything yọ kán bẹ́ anybody, ọ̀rọ̀ tí ò tọ̀rọ̀. Kíní yẹn ó mì pé ẹ ti ṣe nǹkan tó trigger madness in them.
Ṣé gbogbo wa la ní kinní yẹn lórí?
Ah, gbogbo wa la ní, ṣùgbọ́n kì í ṣe gbogbo wa la ní psychosis, nítorí pé ẹni tọ́pọlọ ò bá ṣiṣẹ́ déédéé ló ní psychosis.
Ẹ ṣe mọ̀ pé ẹlòmíín bẹ tí wọ́n sọ pé tí wọ́n bá tọ̀.
Ẹ onímọ̀ sọ pé Reaction nìyẹn.
bóyá wọ́n tọ́ ni.
Ìyẹn yàtọ̀.
Ó dàbí pé ńgbà tẹ ní wọ́n ti, bóyá ó ti ní nǹkan tó máa ń jẹ́ kó react.
Kó trigger ẹ̀.
Ó ti ní nǹkan tẹ máa ṣe tó lè lọ trigger kinní yẹn.
Ṣẹ́rí Ìyẹn yàtọ̀ sí pé ẹ react sí nǹkan tí ò da téèyàn ṣe fún yín. Ìyẹn náà ṣò pé orí yín pé nìyẹn lẹ fi react.
Ìyẹn lè bínú sí yẹn.
Ìyẹn lè bínú sí yẹn, ìyẹn yàtọ̀. Ok, kí wá ni pé ok o, mo fi owó nísìn, ok, èmi àti yín ọkọ àtìyàwó ni wá, ẹ wá ra gbogbo àwo fún mi, mo wá to gbogbo àwo yẹn sílé o. Mo wá ṣe àmọ́ wá bóyá ẹ wá ní kí n má jáde lọ. Mo wá jáde lọ. Ìgbà tí mo wá dé, ẹ wá ń bá mi jà. Èmi ló yẹ kẹ́ dì pẹ̀lú. Ẹ wá lọ síbi àwo, gbogbo àwo tẹ̀ra yẹn, ẹ wá ré gbogbo ẹ̀ lulẹ̀, ó wá fọ́. Kíní yẹn ò correlate.
Ìǹtẹ́ sọ yẹn lè díẹ̀.
Ètò ìjọ sọ pé ó le díẹ̀ ni pé a ti dá sí ọ̀rọ̀ àwọn èèyàn tó ti ń lọ bí oríṣi mẹ́rin. Tóbi bá jẹ́ pé ó yẹ káwọn obìnrin ṣọ́ra ṣá, torí irú àpẹẹrẹ yẹn, tọkùnrin bá ní má jáde, tóbìnrin náà tó wá jáde, ṣé ìpín gbàgbọ́ tọkùnrin ni pé ó rìnrìn kùnrin lọ nìyẹn?
Yes.
Ìgbàgbọ́
Bí ò tiẹ̀ rìnrìn kùnrin, kò sí ọkùnrin tó, kò sọkùnrin tó fẹ́ wà disrespected, kò sí.
No, ẹ ṣe pé obìnrin ó lè má rìnrìn kùnrin, but má jáde, ó gbọ́ ó gbọ́ gbà tó sọ fún o, òun dẹ̀ jáde.
Tó ti ṣe àìgbọràn yẹn.
Ṣé ẹ ti rí i pé obìnrin yẹn, kódà bọ́kùnrin bá fi ìpà fọ́ gbogbo tẹ́lì, òun ló ń fà.
Ẹ bọ̀, obìnrin yẹn kọ́ ló ní tẹlifíṣàn.
Ẹ mọ̀ pé irú yẹn, ṣe é pé nǹkan tó máa ń dùn àtọkùnrin àtobìnrin, èyí tó máa ń dùn yẹn ìgbọ́nú egungun jù, onírú àwọn nǹkan yẹn. Kápẹ́ ní ìsìnkú wọn dáná oúnjẹ, ebi yẹn lọ́ra jẹ́ńtà, wọn àfọṣọ nínú ilé, ebi yẹn gbà aṣọ lọ fún dry cleaner.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé ṣe rí àwọn ìbínú yẹn kò normal.
Ẹ̀yẹn tó wá rìnrìn nǹkan, ṣé ní tiẹ̀ normal?
Ìrìn yẹn náà normal ṣe àwọn pé èèyàn tún lè máa rẹ́rìn náà.
Ẹ ti rí gbogbo tá à ń sọ, ṣé rí àwọn nǹkan yẹn, a gbọ́dọ̀ lọ gbúrú àwọn yẹn sí pé wọ́n ní àrùn ọpọlọ.
Àrùn ọpọlọ ni. Ah,
Obìnrin tó wá rẹ́rìn, tó rìnrìn tí ọ̀dà tó rẹ́rìn nǹkan, òun ò lárùn ọpọlọ.
Òun náà ni, òun náà lè ní.
Àhẹ́n, àrùn ọpọlọ pàdé àrùn ọpọlọ nìyẹn.
Ṣé àwọn pé ẹlòmíì náà ti máa rẹ́, ẹlòmíì àkọ́dédé bẹ́ẹ̀ sí rẹ́rìn, is either two things ló lè ṣẹlẹ̀.
Because ẹni tó rẹ́rìn
Ó lè sọ́dọ̀ oníyẹ̀yẹ́.
Ẹni tó rẹ́rìn, bóyá ọkùnrin yẹn kò ṣe tí ó lọ́pọlọ tó mature, má jáde, ó jáde, ó tún dé, ó tún rẹ́ sí wọn ní gbégbàjú fún un.
Ẹ ṣe mọ̀, ẹ ìgbájú, ṣe mọ̀ pé tó bá yẹ pé obìnrin yẹn ni wọ́n gbé gbájú fún, ṣe mọ̀ pé ó sì wà in line pẹ̀lú nǹkan tó ṣe. Kì í ṣe kí ẹ wá torí pé obìnrin ẹni kíyàwó yín má jáde, ó wá jáde, ẹ wá fọ́ tẹlifíṣàn. Ẹ tí get nǹkan tí mò ń sọ. Ẹ wá ń bínú, ẹ wá lọ fọ́ gbogbo àwo.
Ah, òótọ́ ni.
Ẹ wá ń bínú, ẹ wá lọ kó gbogbo aṣọ ẹ. Tẹ bá tẹ kó aṣọ yẹn,
Ó tún jẹ mọ́ra wọn náà, òun náà ló ṣe.
But
ọ̀rọ̀ yẹn yé mi. Àbí kéèyàn wá gbérú speaker yìí, olùwẹ̀ là mọ́lẹ̀, Speaker olówó ńlá.
kẹ́ wá lọ là mọ́lẹ̀. Ẹ tí ẹ ti get nǹkan tí mò ń sọ.
Ó ti yé mi.
So kò correlate ibi àwọn ìwà bẹ́ẹ̀ yẹn. Ok, ó pàyàwó ẹ, ó tún bá òkú ẹ lájọṣepọ̀ lójú àwọn ọmọ ẹ, ó dẹ̀ jẹ́ amòfin. Ṣe mọ̀ gbogbo kíní yẹn, ó wá tún wá kúrò ń bẹ̀, bóyá poison ara ẹ ní
Ìròyìn sì ń bọ̀.
Ó wá lọ kú sí Orí páànù church.
orí páànù.
Ṣe mọ̀ wípé tẹ bá ní ká wo gbogbo kíní yẹn, àrùn ọpọlọ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ àwọn àrùn ọpọlọ àrùn ọpọlọ tẹ́ mọ́ kà yín gbà mí, kì í tiẹ̀ fẹ́ yé mi gbà mí, torí a jẹ́ pé kọ̀fẹ́ tí ò lárùn ọpọlọ nìyẹn o.
Kò normal.
Torí bẹ́ẹ̀ nìkan bá escape ẹ̀yọ kan bí, ó tún máa fọ́ sínú category mi. Ẹ̀yẹ wo ilé ìta sọ lẹ́ẹ̀kan pé, oh God, ṣé ilé ayé yìí, àwa èèyàn lákàn máa ń mú lé o. Ṣé ẹ pé a ti rí ìdílé mi tẹ pé irú tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn ní ẹ para wọn sí.
Bẹ́ẹ̀ni.
Má jáde.
Ó dẹ̀ jáde.
Ó dẹ̀ ló gbọ́. Ìyẹn gba ọ̀nà bíbá ìtàn, ìwọ náà gbà bí ẹ̀rí nǹkan yẹn.
Ṣe mọ̀ pé respect ni ó máa ń mú ilé dúró.
Ẹ ǹjẹ́ tiẹ̀ mọ̀ pé ìyẹn tiẹ̀, ìyẹn gan, tí wọ́n bá respect èèyàn, èèyàn tiẹ̀ lè mú mọ́ra. Àní ẹ pé tí ẹni yẹn program sórí ọkùnrin ni pé ilé ọkùnrin ló lọ, nítọ́kùnrin yóò máa ronú tiẹ̀ nìyẹn lórí yóò bìlí pé àyọ̀rọ̀ ṣé ẹ mọ̀ pé ti respect sí, ah, ẹ ìyá táyé àbúrí àbí nǹkan ṣe ọ ni nǹkan ṣẹ̀yìn náà.
Kò respect ẹ̀ náà ní nǹkan tí mo máa ń sọ fún àwọn èèyàn nìyẹn. Rárá, ìyẹn kọ́ ni respect o. Mistake táwọn èèyàn máa ń ṣe nìyẹn. Respect ni pé, ṣé mọ̀ pé èèyàn lè kúnlẹ̀ tàbí kó dọ̀bálẹ̀, kó dẹ̀ wà lórí ìdúró. Èèyàn lè lóṣòó, kó kúnlẹ̀, kó ní ó ṣe nǹkan tí ò dáa, ó yá kúnlẹ̀ kó bẹ lágbájá, kó kúnlẹ̀, kó dẹ̀ wà lórí ìdúró. Ṣé mọ̀ Ó wà lórí ìkúnlẹ̀ o, ẹ̀yin rí i pé ó wà lórí ìkúnlẹ̀, ṣùgbọ́n nínú ọkàn ẹ̀, orí ìdúró ló wà.
Kó kúnlẹ̀ báwo? Wàhálà tiẹ̀ nìyẹn.
Ah, ṣe wá rí òun ní respect. Mo fẹ́ fi ṣe analysis fún respect láàrin ọkọ àtìyàwó. Ṣé rí, kò kí ń ṣe àdádìwa dádìwa yìí ní respect.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yes sir.
Bẹ́ẹ̀ ni.
Yes sir, kò ń ṣe ìyẹn kọ́ ni respect. Ẹ gbẹnu yín sàn, ẹ má gbẹnu yín sàn, Yes sir, yes sir tá à ń lò, ìyẹn kọ́ ni respect. Respect ni pé nǹkan tí ẹ fẹ́ àsọkọ, kíyàwó yín má ṣe.
Ah, àwọn obìnrin ọ̀ àgbádùn rí bẹ́ẹ̀ yẹn.
Àwọn obìnrin gbádùn o, nítorí pé àwọn ọkùnrin náà kí táwọn lè sọ̀rọ̀ respect, mutual respect, òun ló ń gbé ìgbéyàwó dúró. You respect me, I respect you. Respect yẹn ni kò ń ṣe pé bóyá àpọ́nlé pé ẹ à ń pọ́nra wa lé daddy wa nǹkan kan, ìyẹn kọ́ ni respect.
Àmọ́ ìyẹn náà wà ara ènìyàn náà ẹ̀wọ́n yà ìyẹn náà wà bẹ́ẹ̀ o.
Ara ẹ̀ ní pọ̀ tó kọ́ ni definition respect tẹ́mi sọ yìí.
Kéèyàn ní Daddy kìíní, àbórí yín dàrú ni.
Ah, bíi ti báwo? In this context, ṣe mọ̀ pé normally náà kò yẹ kí èèyàn náà bó ṣe wù kéèyàn jọ kọ gan, kò yẹ kéèyàn sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀.
Ìyẹn náà kò dáa.
Kò dáa rárá.
Òun ni mutual respect tí mò ń tà láti ṣàlàyé pé láàrin ọkọ àtìyàwó, a gbọ́dọ̀ ṣe àpọ́nlé ara wa.
Ṣe rí ilé ayé yìí, èmi ọmọ bá fẹ́ sọ̀rọ̀ ilé ayé ṣe gbogbo ẹ̀ ṣe dàrú.
Ó dẹ̀ simple o.
Ah, àwọn èèyàn wa mú simple.
Ṣe rí àfarawé.
Kíní yẹn le gan o, especially ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tẹ̀ sọ yẹn.
Àfarawé ni. Ṣe mọ̀ pé ibi tá a gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni, because kó tó di pé wọ́n ń para wọn yìí.
Ìta afẹ́fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí náà nìyẹn. Ẹ wò, ilé ayé rẹ̀, Ọlọ́run ti dá, ó ti simple. Ẹ dákun, tí ọkọ bá ní kíyàwó má jáde, ṣọ́ ẹ kó jáde?
Kò yẹ kó jáde.
Ẹ ṣeun. Kọjá pé ilé ẹjọ́ náà wà sí bóun kọ́kọ́ ṣe jáde yẹn, èyí ọkọ náà dẹ̀ rè, orí tiẹ̀ náà pé, ṣùgbọ́n orí tiẹ̀ ó pé tóbìnrin bá lè máa gbọ́rọ̀ sí lẹ́nu bí nǹkan tẹ́ ẹ sọ pé kọ́ máa lọ.
Bó ṣe mọ̀ wípé, ẹ jẹ́ kí n tún ṣàlàyé kankan fún yín from experience, kì í ṣe gbogbo ọkọ náà lórí ẹ̀ pé tá a fi wá sọ pé tá a fi wá sọ pé kóbìnrin má jà, tó bá yẹ pé ibi tóbìnrin yẹn ti máa ní láárí, àwọn selfish and greedy ọkọ míì.
Dáadáa. Ẹ̀gbọ́n yẹn tó ti ní category.
Ẹ̀hẹ́, ṣe mọ̀ pé obìnrin míì tán ní má jáde, tó dẹ̀ yẹ pé ibi tó fẹ́ lọ yẹn, ó ti mọ̀ pé ibi alálùbáríkà lòún fẹ́ lọ.
Ọ̀dà, ẹ̀yin ẹ fira yín ṣàpẹrẹ.
Ó dà.
Ẹ fira yín ṣàpẹrẹ.
Ok.
Tí ẹ̀gbọ́n bá ní ẹ má jáde, ibi tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ lọ yẹn, ẹ̀yin mọ̀ pé ibi tó dáa ni, ṣùgbọ́n ẹ̀gbọ́n ò mọ̀, kí lẹ máa ṣe ń gbà tán ni ẹ má jáde?
Ah, mo máa ṣàlàyé fún ni o.
Ipe
Ipe ibi tí mo fẹ́ lọ yìí o, ó ní í ṣe pẹ̀lú àti ṣe rere mi o. Jọ, nítorí Ọlọ́run, tí ẹ ò ní bàjẹ́, nítorí tí bá lọ, ó máa jọ da fún wa náà ni. Bọ̀ṣẹ́ mọ̀ pé
Ẹ wà ṣàlàyé àwọn nǹkan tẹ́ fẹ́ lọ ṣe ń bẹ̀.
yẹn Bẹ́ẹ̀ ni. Bọ̀ṣẹ́ rí àwọn ọkùnrin kan náà wà, ẹ má fi tiyín jọ́ọ̀jì o. Àwọn ọkùnrin kan náà wà tó pé ò bá ṣàlàyé jù bẹ́ẹ̀ lọ, àwọn ọkùnrin tí wọn kì í fẹ́ kí obìnrin kọ́wọ́ obìnrin gbé sókè ju tiwọn lọ, wọ́n sì máa sọ pé o ò lè lọ.
Ẹ máa gbọ́ o.
So tí ọkùnrin bá sọ pé èèyàn ò lè lọ sínú situation yẹn.
Irú irú ṣe rí pé ìyẹn tiẹ̀ tún yàtọ̀. Á jẹ́ pé wọ́n ti ó lè lọ. Ṣé rí lọ tèmi tiẹ̀ ń sọ tó common jù, ìlọ tí ò ní ṣe pẹ̀lú bí orí tó fẹ́ ti fẹ́ ṣe láárí ni.
Àwọn ìrìn bí àbí party, àríyá, àwọn òde tí ò ní Ó pọ̀.
Ìyẹn là ń sọ. Tàbí bóyá kò tiẹ̀ lọ party gan, ó kàn ní òun fẹ́ jáde. Níbo ló ń lọ? Ó kàn wù mí kí n ó ṣe lè wù ẹ́ kó jáde, ilé ọkọ ló wà náà ó.
Ó ṣe lè wẹ́ kó Ó ṣe lè dé máa ò lè dédé máa jáde, bẹ́ẹ̀ ni.
Ọwọ́ ah, ok, mo ti gbọ́, ó dàbí.
Problem tó máa ń wà ńbẹ̀ náà nìyẹn, because a lot of
Torí mo rí pé ẹ ti pín sí méjì. Ẹni tó fẹ́ lọ sóríire, tá a bá rí ọkùnrin tó ní kó má lọ, a lè sọ pé ìyẹn ní psycho, a lè fi sọ́ndà psycho because wọ́n ó gbọ́dọ̀ jẹ́bi tó dáa lójú ṣá o.
Ó kú lè má ní psycho kó
Kò ń ṣe pé ẹ̀kan máa dágbére ibìkan pé mo fẹ́ lọ wo mánéjà hòtẹ́ẹ̀lì kan pé wọ́n náà fẹ́ ṣe ti pé wo àwọn nǹkan tí ọmọ.
Báwo? Àwọn nǹkan tá a máa program lórí ọkùnrin yẹn náà.
Ṣùgbọ́n tí mo kàn understand nípa inú ilé ayé ni pé ó dàbí pé kó o tó fẹ́ yàwó ẹ̀ àbí gbà tó fẹ́ ọkọ ẹ̀, at least ó ti mọ bíi 60 or 70% nípa iṣẹ́ tó ń ṣe. So
Aside iṣẹ́ tó ń ṣe, o gbọ́dọ̀ mọ ẹni yẹn gan dáadáa.
Because ìyẹn ló máa determine èrò tó máa rò sí.
Mo ní èrò pé àwọn èèyàn ò kí ń sábà take time láti mọra wọn dáadáa. Ó wà lára nǹkan tó máa ń fa irú àwọn nǹkan báyìí. Then kò sí ẹni tó wà abusive, bóyá ọkùnrin tàbí obìnrin, tí kò ní ní symptom ẹ̀. Á ti show àwọn sign ẹ̀, red flag yẹn ti máa wà nígbà tẹ́ ti ń date, but nítorí pé bóyá a nífẹ̀ẹ́ ara wa, a máa fojú fò ó. Irú ọkùnrin tó máa ní effrontery láti pa ìyàwó ẹ̀, á ti máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. Wọ́n máa sọ pé ẹ it wasn't like that, it was like that, but nítorí pé bóyá bí irú obìnrin míì ń sìn báyìí, ṣe pé kì í ṣe ọ̀rọ̀ pé wọ́n pa èèyàn yìí, kò ń ṣe pé bóyá ọkùnrin nìkan ló lè pa obìnrin.
Obìnrin náà lè pa.
Obìnrin mi náà lè pa ọkùnrin. Tó fi jẹ́ wípé obìnrin pàmí ń kú obìnrin, ẹ̀ ti rí nínú ìwà ẹ̀ bí àtẹnumọ́, bíi kó má nà á ní èèyàn, kó kàn wù ẹ́ tẹ́ńbẹ́lú, kó kàn fojú wù ẹ́ bíi pé, ṣùgbọ́n àwa ti máa fall in love. Kò ní jẹ́ Òun ló máa ń bu àwọn èèyàn lójú.
Ìfọkúfọ̀ ní èèyàn fún yẹn.
Kò sí èèyàn burúkú tí ẹ̀ ní mọ̀ pé èèyàn burúkú ni nígbà tẹ́ ti ń court. Obìnrin tó bá máa wà obsessed, tó yẹ pé kò fẹ́ kọ́kọ́ ẹ̀ rìn, á máa ṣọ́ ọkọ lọ́wọ́ lẹ́sẹ̀, ẹ ti máa mọ̀ nígbà tẹ́ ti ń date.
Ká mọ̀ tiẹ̀ parọ́ ń gba sísọ yẹn, gbogbo ẹlẹ́gbẹ́, gbogbo ẹ̀yin obìnrin lẹ̀ sọ yẹn o. Èrògbè kan lè wà, èrògbè kan lè wà tí àwa jókòó pé wò ní sẹ́ni kankan.
Bọ̀ tó wá Ṣé mọ̀ pé Àṣọpa ó wà.
Kò sẹ́ni tí ó sọ pé à kí ló ti fóònù ẹ kú, gbogbo ẹ̀yin obìnrin lẹ́ mọ́ béèrè lásìkò tí ọ̀yẹ́ kó kú.
No, ẹ̀yin ò ní béèrè, ẹ̀yin ọkùnrin ò ní béèrè pé kí ló dé tí fóònù ti wá kú.
Àwọn náà bẹ nígbà tí èmi wọ́n fẹ́ ẹlẹ́wọ̀n jà ilé ṣe sọ pé sísọ yẹn gbọ́dọ̀ ní category.
Bó ṣe wà bó ṣe wà Olóyè, kí n lo èdè pé obsession. Ẹ mọ̀ pé love yàtọ̀ nsìn, àwọn èèyàn máa ń mix ẹ̀ ní obsession, ìfẹ́ tipátipá, ìfẹ́ pamí ń kú. Wọ́n á máa ṣọ́ ọkọ lọ́wọ́ lẹ́sẹ̀ ní tó fi di pé ọkọ gan á wà choked, kò ní lálàáfíà. Gbogbo àwọn kinní yẹn, ó máa ń gẹ́mi dẹ́mi èèyàn légbodò ni, kò dẹ̀ kí ń jẹ́ kí ìfẹ́ last. Òun ló máa ń fà á tó fi wá di pé tí ara bá ti gbóná jù, ìfẹ́ òdì, ìfẹ́ gbígbóná lódì yẹn, òun ló máa ń jẹ́ kó sọ pé àkàkà kéku má jẹ sèse àfi ṣàwàdànù. Òun ló fi jẹ́ pé obìnrin míì gan ò tí ì ní gbá ọkọ ẹ̀ mú tán dáadáa, but nítorí obsession yẹn á ti jẹ́ kó ṣìwà o.
Àti ẹ̀mọ́ tán gbámú káàkiri náà kò jẹ́ àgbádùn ṣe ilé ayé òun gan.
Á ti jẹ́, ẹ mọ̀ pé oríṣiríṣi bíi pé àwọn ìròyìn tí ó kàn sì ń gbọ́ fìrìfìrì lásán ni, kò tí ì rí, kì í ṣe kò láti dájú.
Àmọ́ Gbogbo bíi 95% tàbí 97 náà ló jẹ́ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi lóbìnrin ọ̀sán. Tó bá ti gbọ́ nǹkan kan pé wọ́n rí obìnrin kan pẹ̀lẹ́ ẹgbẹ́, kò wọ́pọ̀ níbi tí ò ní tètè wọ ọkọ ẹ̀ ló mọ̀ lọ́wọ́ níbo ló dé, kí ló ṣẹlẹ̀, pé sí fídíò jẹ́rìí olórí fídíò.
Ìyẹn ló A gbọ́dọ̀ máa ṣàlàyé ẹ̀ náà kó máa yéra wa. A gbọ́dọ̀ máa ṣàlàyé ẹ̀ kó máa
Wàhálà ti wà ní ayé yìí o, nínú nípa arọ́ fún yín, kí ni ẹ̀ ti le gan.
Ẹ a gbọ́dọ̀ máa ṣàlàyé àwọn tó wá máa ń ní lára jù bẹ́ẹ̀ yẹn náà jù tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, tó máa ń sábà ní lára bẹ́ẹ̀ yẹn, àwọn tó ti máa ń jíṣu oníṣùwà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ara wọn ò kì í lélẹ̀, abẹ́ni lórí ni wọ́n. Àwọn ló sábà máa ń sábà ṣe bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ ní Normal kóbìnrin ó jowú.
Normal ni, kò tí ìyẹn ò kí ń ṣowó. Ṣe mọ̀ pé èèyàn ọkọ èèyàn náà yẹ kó jáde kí èèyàn má ṣe àyẹ̀wò ẹ̀.
Àyẹ̀wò kébò ló wà kọ́ ṣe pé tí bẹ́yà network ibi tọ́wọ́ ọ̀dà tẹ́ ti mọ bínú.
Ẹ network.
Ẹ wà network
ẹ wá ẹ wá dúró síbi tí network ti dá.
Sáwà agẹpa sójú kan ni.
Ẹ wá pè sí fídíò.
Láì ṣe ọgbọ̀n pèsè fídíò, mo ní fídíò lọ.
Ẹ lọ, ẹ pè fídíò.
Ọ gbọ́dọ̀ lọ ní
Ó wà lọ torí àmọ́ bí tẹ́ ẹ wà o.
Àwọn yẹn normal.
Yẹn normal.
Ọ̀tọ̀ nílé tó jẹ́ pé ojú ti change.
Ah, ojú ṣéǹjì ni, àbí kó ti kí mọ́tò ẹ lóbìnrin tó parẹ́ ní Tó kí mọ́tò mọ́lẹ̀ torí pọ́n sọ pé ọkọ̀ ìṣẹ́rí.
Àtọjọ́ sí.
Gbogbo àwọn nǹkan tá à ń sọ nìyẹn, kò tó torí nítorí pé bọ́kọ̀ yẹn ṣe lọ yẹn, ó sì máa padà wá bá ẹ nílé. Kí wá lọ wá ara ẹ pa sí.
Ah, kí ni ọ̀hún gan-an, ọ̀rọ̀ ọkọ lọ́rọ̀kọ àti ìyàwó yẹn
Ilé ayé ṣe rí pé ókè nísìnyí báyìí tó ti wá di pé ó pa ìyàwó ẹ̀, ó bá dé òkú ẹ̀ lájọṣe.
Ẹ jẹ́ ká wá sọ tó ṣẹlẹ̀ gangan.
Ó dáa.
Adájọ́ ní wọ́n ní ọkùnrin tá à ń sọ yìí, adájọ́ Evans Zinzombe, wọ́n ní ó ti ṣekú para ẹ̀ o lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n kéde pé àwọn ń wà.
Wà.
Ẹ ti ń gẹ̀ẹ́tì nǹkan tó ṣẹlẹ̀ gan bẹ́ẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá ló kéde pé wọ́n ń wà lórí ẹ̀sùn wípé ó ṣekú pa ìyàwó ẹ̀.
Ṣé wá rí, Aláàjì, nǹkan tí mo wá ń sọ nìyẹn. Nǹkan ìwọ tó jẹ́ amòfin, ó ti mọ̀ pé tó bá ti pààyàn, Kọ́ wá máa wá ẹ ló ṣẹ́kù, ó máa ṣẹ̀wọ̀n.
kán máa wá ẹ ló ṣẹ́kù.
Kò sí tó bá tí àwọn bá tiẹ̀ pa ẹ́. Ayé àtijọ́ báyẹn, tó bá ti pààyàn, wọ́n máa ń pa ni. Ṣùgbọ́n kàṣẹ gbà pé ok, ó máa ṣẹ̀wọ̀n, bóyá life imprisonment or something. Ok, kí wá ló wá dé? Ẹni torí ẹ̀ bá pé, á kọ́kọ́ wò pé, ah, tí n bá dẹ̀ wá pààyàn, kò sí nǹkan tóbìnrin lè ṣe. Tí n bá pa á báyìí o, wọ́n máa wá mi o, kò sí bí mo ṣe fẹ́ escape ẹ o. Ok, ìgbà tó wá ṣe ẹ pé normally irú nǹkan bẹ́ẹ̀, èèyàn á ti rò ó, èèyàn á dá yẹ̀wò tó wáyé kẹ́ torí ẹ̀ pé ìgbà tí kò tí orí ò pé, torí ẹ̀ bá pé ni á fi mọ̀ pé ok, nǹkan tó ń ṣe yìí, wàhálà ni. And nǹkan tí mò ń try láti sọ náà níbẹ̀ yẹn ni wípé kí ni nǹkan tí èèyàn máa wá ṣe tí ọkọ máa ṣe? The best thing is a ní láti máa ṣe pé irú station wa ń sìn báyìí, gbogbo ọ̀tá bá ń tà ń sọ yìí, kì í ṣe pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ kúkú ti ṣẹlẹ̀, ṣùgbọ́n káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́.
Àbí? Tá a torí ẹ̀ gbé jáde nìyẹn.
Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́? Ṣé ẹ rí, ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù. Kò sí, the worst you can do ni pé bí mo ṣe ń wù ẹ́ yẹn, kó gbogbo ẹrù ẹ jáde nínú ilé mi, mi ì fẹ́ rí ẹ. Tóbìnrin yẹn gan má kọ̀ láti sọ pé òkè òun ò fẹ́ jáde, ìwọ ọkùnrin, pack gbogbo ẹrù ẹ, fi ilé yẹn lẹ̀ fún.
Kò ń ṣaláǹwá ń fọ́gi mọ́ra ẹni lórí lọ́wọ́ kàn.
Tó á di pé ó máa pààyàn.
Torí lẹ́yìn yẹn, inú kó o pa òun tàbí kó o pa ẹnìkan náà ló máa Ah, ọ̀tán.
Ṣùgbọ́n náà ti kú nísìn. Òkè, ẹ wo woman yẹn náà tó ń lé ọkọ ẹ̀ lọ níjó ní.
Ǹjẹ́ wọn lọ́kọ náà padà kú?
Ọkọ náà padà kú torí pé kò come out of the shock.
Ìfẹ́ gan kọ́ náà ń pè àwọn nǹkan bẹ́ẹ̀, àbí ìfẹ́ tí pé gbogbo ẹ̀ náà ikú náà ló já sí.
Ìbọn náà là ń sọ pé ìyẹn ò kí ń ṣe ìfẹ́, obsession, ìfẹ́ ikú ló máa ń bọ́ sí.
Ṣé ẹ mọ bá ṣe fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ òun jàre wíwá yìí pé ètò máa ń sùn yẹn ní gbogbo ọ̀rọ̀ yẹn ni pé
Ẹ á take it easy pẹ̀lú ara wa ni o.
Ibòmíì wà tí pé ọkùnrin ní problem ní family mi, ìmíì wà tó jẹ́ pé Obìnrin ní problem, because mo fojú wò pé Ìtọ́kùnrin bá lè mọ ṣe tó lè fa kọ́ mọ sá kiri fún yàwó, kó má ṣe nà ó.
obìnrin ni.
Ẹ ti kẹ́ ẹ̀ tí mò ń sọ.
Ìyàwó kó má kúkú dáwọ́ lé.
Pé ó dọ̀rọ̀ pé ìyàwó sọ jẹ́ mọ́ sá káàkiri, má wulẹ̀ dé bẹ́ẹ̀, kò ní pé à ń kóra ẹni lọ́kàn sókè. Àwọn tọkùnrin nìyẹn o. Ìyàwó náà láìsí pé tí ẹ di má jáde, ó lóun ti gbọ́.
Bọ́kọ ṣe lọ báyìí.
Ẹ̀gbọ́n bá tún ṣáájú ẹ̀, ọba tó rí pé ó tún jáde, ẹ rí i pé yẹn gan ó ti fẹ́ ní mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Màmá jà òde.
Kí nìkan tó gbé sóde tó ń wá kiri?
Ṣé ẹ ti rí pé ibi tọkùnrin ti believe pé tí yóò bá jẹ́ pé ó fẹ́ lọ pàdé ọkùnrin, tí yóò bá jẹ́ pé ó fẹ́ lọ pàdé ọkùnrin, nǹkan ó mì pé nǹkan burúkú.
Ó ní nǹkan míì Bẹ́ẹ̀ni.
Torí Tí ò clean.
tí ò clean.
Ṣé ẹ pé gbàgbọ́ tọkùnrin nìyẹn? Ẹ mọ tóbìnrin á wá sọ, á lọ́lọ́run rò Ọlọ́run rí mi pé ṣé Ọlọ́run ni àfúnmájọ́ ìdìgírè yẹn. But ibi tí mò ń lọ ni pé kí ló dùn tó kọ́kọ́ sọ fún ìyàwó pé má jáde? Kódà kó ti wọ, kó ti dérú gèlè tẹ́ dé, kó sì bọ́ ọ̀rọ̀ àjókòó. Ẹ wo bínú ilé yẹn ṣe máa rí. Tó bá wá tí kò ní ṣe bá wá rántí ẹ̀ kó fẹ́ padà lọ, kó tún gbé fóònù bàtàyé, ibẹ̀ yẹn wà important, ẹ jẹ́ ń lọ. Ọkùnrin tó rí ẹ̀ bá pé gan rò pé mi sáà kúkú sí ilé tó tún fi lè pè mí yìí, ibo gan ló ń lọ gan?
Ibo ló
Ẹ ìyá kínní ló kú, náà dẹ̀ wà ńgbà tí màmá tòun náà kú, ọba adébẹ̀ pè mí fídíò kọ́ o.
Bẹ́ẹ̀ni, ló bá tán ní gbogbo ẹ̀ bá simple.
Ọkùnrin náà dẹ̀ rí ntọ́ba máa ṣe tó fi máa họ kí pé ìyàwó kan ń sọ káàkiri, má dé bẹ́ẹ̀ nà ó. Tọ́ba kan náà gidá kó o débẹ̀, má fẹ́ ru obìnrin bẹ́ẹ̀ kí ó jẹ́ obìnrin wò lè tiẹ̀ fẹ́ tí ò ní ṣe rú ẹ̀.
Ṣe mọ̀ pé àwọn nǹkan kan wà náà tó yẹ pé tí a bá ti fi bẹ̀rẹ̀ nínú relationship, ó máa mọ́ wa lára lọ. Kinní kan dẹ̀ wà pẹ̀lú àwọn ọkùnrin, ẹ̀yin ọkùnrin máa ń like details níbẹ̀rẹ̀. Gbogbo ibi tó bá ti ń wà, máa sọ fún mi, máa ṣe Ó dẹ̀ da, ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin náà lẹ́tún máa ń bàjẹ́.
Kíní yẹn dẹ̀ da o. Lọ́nà wo? Ó yẹ sáwọ́.
Ok, tẹ bá ti sọ pé òkè o, ẹ jẹ́ ká máa ṣe báyìí, ibi gbogbo tó bá ti dé, pè mí sí video call o, ṣe gbá o, ṣàwo o, nǹkan kan tó ti mọ obìnrin, obìnrin máa ń tètè adapt sí system. Obìnrin tí ò bá ní kọ̀lọ̀kọ̀lọ̀ nínú, tó yẹ pé ó wà straight forward, bẹ́ẹ̀ ṣe fẹ́ yẹn náà, bẹ́ẹ̀ náà la ṣe máa play game yẹn pẹ̀lú yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, nígbà tó bá ti wá di pé obìnrin yìí ti wá ń ṣe ẹ̀ wá ló tún choke yín.
Choke ẹ.
Ẹ ipò títí wá pọ̀ jù. Ẹ ló díẹ̀, ẹ kiri kan, mo ti wà níbí báyìí, mo ti ẹlòmíà ní ẹ ẹ ẹ darling, ẹ mọ́tò mi ló takú síbi kan, ṣé mi wà ní mechanic?
Kò ní ìdí kó sọ fún ìyàwó gbà yẹn nà ó.
Ẹ ṣe bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ like details.
Ìjẹ́ mi ò lè sọ tó bẹ́ẹ̀ yẹn o, bóun àti máa sọ mọ́tò bàjẹ́ tá a máa pè
Nígbà tẹ́lẹ̀ fẹ́ details, ṣe sọ tó yẹn ni pé òkè sí mọ́tò ẹ bá ti bàjẹ́, má pè mí o. Àwọn ẹ̀yin náà lẹ tún máa sọ pé òkè o, mọ́tò ẹ bàjẹ́, kí ló dé tó wàá pè mí?
Ẹ bóyá tí ò bá ṣé mọ́tò tìyàwó.
Bí ìyàwó ni mò ń sọ.
Ẹ ṣe mọ̀ pé
Darling, mọ́tò mi bàjẹ́, ẹ̀ tó wá sọ pé ṣé mi ló yẹ kó pè, mechanic kan ló yẹ kó pè ní.
Àìrọ̀rùn ọkùnrin níjà ti sọ yẹn.
Àwọn ọkùnrin kan á tún sọ bẹ́ẹ̀.
Àyẹn ò ní ìdí iṣẹ́ ọkẹ́ máa gbọ́. Ṣe ẹ̀gbẹ́ yìí obìnrin ẹ wò tó fi dórí ìyàwó president, ẹ̀yin ọ̀dà mọ́tò mọ̀ tí yín lẹ́yìn kí mọ́tò máa lọ.
Kó tí gbogbo ẹ̀ ti wà òkè.
Ṣùgbọ́n tó bá bàjẹ́ pam,
ọkọ náà là á pè.
Ẹ dákun, mọ́tò yìí ó dún kára rárá lọ́wọ́ táyà yẹn ṣe eruku ọ̀yọ́ ń bẹ̀ o, eruku yọ ajẹ́kẹ́ brake pad ẹ̀ ló bàjẹ́.
Ló jẹ yẹn o.
Ṣe ẹ̀gbẹ́ yẹn ó ti mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dẹ̀ yín obìnrin, àfìgbà tí mọ́tò bá lànà lẹ́yìn tó mọ̀ pé ọ̀rọ̀ yín Ọ̀rọ̀ yín sùn yẹn.
Ẹ má blame o.
Ibi tí mò ń lọ ni pé alápèkúdórógbó kọ́ là ń sọ, ẹnu iṣẹ́ la wà sí. Kí mọ̀mọ́ kan wá gbé fóònù pé hello, kí lẹ̀ ń ṣe lọ? Ah, ṣé bẹ́ẹ̀ wà ṣáà ti máa gbọ́ pa wà lórí rédíò. Ṣẹ́rí kínní yẹn? Èyí tí mo rí pé ó lè yanjú kínní yẹn ni pé bóníkálùkù bá ṣe build inú ilé ẹ̀, ó dàbí pé bó ṣe máa bá náà nìyẹn.
Exactly, ó mọ̀ sọ pé àtìgbà tá a bá ti ń cut ló ti
Torí a lè fi inú ilé tàwọn kan jọ́ọ̀jì tàwọn míì.
Á dáa fún yín. Nǹkan tí àwọn ẹlòmíín náà tún máa ń ṣe pẹ̀lú ìgbéyàwó wọn nìyẹn tí wọ́n fi ń run into trouble.
Irọ́.
Ẹ lè compare, marriages are not the same.
Ìwọ pẹ̀lú ti ìyàwó tàbọ́kọ tiẹ̀, báwo lẹ ṣe ẹ wo inú ilé yín bẹ́ẹ̀ ṣe build ẹ̀ yọ yàtọ̀ sínú ilé àwọn ilé.
Bẹ́ẹ̀ ni, nítorí pé individual persons ní ẹ yàtọ̀ sí àwọn ẹni yẹn.
Ẹ jẹ́ àfikún kan ṣàpẹẹrẹ sí ọkọ àti ìyàwó mi wà pé ọba ti bì kan bọ̀, ọba ti pàdé ara wọn ta títí náà wọ́n ti mọ̀ kí sí ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti tọ́dọ̀ tí wọ́n nìyẹn.
Àwọn kan ò dẹ̀ lè ṣe é kó tẹ.
Àwọn àwọn kò tiẹ̀ lè ṣe inú ilé gan.
Wọn àbí.
Inú ilé gangan lẹ́yìn kan kò rí wọn.
Ṣe rí ọ̀rọ̀ àǹkó yìí báyìí nísìnyí pé ọkọ àtìyàwó ń wọ àǹkó.
Àwọn kan like
Àwọn kan like ẹ̀, àwọn kan dé èèwọ̀ ni fún wọn, wọn ò fẹ́ràn ẹ̀ rárá rárá.
Kò ń ṣe pé kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ àbí ìyàwó ẹ̀ o.
Rárá o, ṣùgbọ́n nature ti wọn nìyẹn. Ọkọ mi báyìí ẹ kò like pé kó wá máa polówó òun lórí social media. Ìyàwó mi náà ò like kó máa polówó òun lórí social media. Ìwọ kẹrẹ, ìwọ dẹ̀ fẹ́ pé ó fẹ́ dàbí àwọn kan tó ń polówó, ṣe pé problem máa wà.
Àwọn ọ̀gá Bello àti Yínká Quadri pẹ̀lú wọ́n dà pé bàbá Jídé Kòsọ̀kọ́ náà wà ń bẹ̀, Wọ́n pe Lateef Adédìméjì àti Ọmọbímpé, wọ́n ní kàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí social media.
Ìyàwó ẹ̀.
Wọ́n ní kò sí nǹkan tí kìíní máa ń dálẹ̀. At the end, ẹ̀ ìpín tó máa fàjà yín nìyẹn. Bí, ah, ewo gulegule social media, kẹ́ kúkọ́ social media, kẹ́ pé kìíní yìí ó, ẹ fura o, ìbẹ̀rẹ̀ lẹ́wà.
Ẹ àwọn fi ń àwọn, èmi rò pé bóyá bíi monetization something something, àwọn fi ń build the page tiwọn ni.
Well, ó dá.
Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà ló ń ṣe kinní yẹn nísìnyí nítorí ọ̀rọ̀ olówó dé.
Nǹkan tí Nǹkan ẹ bẹ́ẹ̀ ni bó but Etí mò ń sọ náà nìyẹn pé wẹ́ ọ̀rẹ́ mi kan náà ń bẹ tí òun àti mọ́tò kan bá brush ara wọn ní gbòòrò báyìí, A ní my motor was brush as kìnìún kan.
Private life wọn ti rí lórí. Agbe sórí social media.
Àlọ́jọ́ kan ni onítáyà jò, onítáyà ń jò sórí bíríìjì kiri. Máa pè ń jọ́ kan, mo ní ṣé èsì pé nǹkan míì ti wọ̀rọ̀ rẹ̀, ṣé àwa aláàbọ̀ tó mọ́tò ṣe lórí Facebook Níjọ́ kan ló ní à ìyàwó ọ̀rẹ́ nǹkan bímọ ṣàìsí o, ẹ ṣé àwà fún lọ́mọ míì ní àbẹ̀wò tiwa ní ìsìn.
Àbí kí ló tó wá ń sọ fún wa?
Ibi tí mò ń lọ ni pé mo rí pé téèyàn bá fẹ́ sinmi lórí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ká pé social media yẹn wá ti pè yín bẹ́ẹ̀ ṣe fẹ́ máa lò nìyẹn, tẹ́ ẹ̀ máa tó máa ṣẹlẹ̀, ẹ continue.
Ṣùgbọ́n olóńnà ló tún máa dá wàhálà lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó.
Torí kìíní yẹn, ká máa parí òótọ́, 90% ni problem tó máa ó máa padà mú problem wá.
Ṣé àwọn pé what people don't know they can't ruin. Nǹkan táwọn èèyàn mọ̀, wọn lè bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan táwọn èèyàn bá ti mọ̀, ṣẹ́rí social media bí wọ́n ṣe dáa tó, bẹ́ẹ̀ náà ló ní side effect.
Bẹ́ẹ̀ni, bó ṣe wà yẹn, tí celebrity méjì bá wà, in fact ó better gan kóníkálukú máa deal pẹ̀lú page ẹ̀ separately. Wọ́n á mọ̀ pé business.
Business ni ìjọjọ ń ṣe, olúkálùkù ń ṣe títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ó dàbí ọkọ àtìyàwó tí ọkọ jẹ́ celebrity, ìyàwó jẹ́ bóyá banker ni. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tìyàwó ò jẹ́ mọ́ social media?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ tó jẹ́ celebrity, bóyá olórin àbí Entertainer àbí tiwa báyìí.
entertainer ṣá. Or media person.
Ìyẹn wọ́n gbọ́dọ̀ máa rí.
Yes, wọ́n gbọ́dọ̀ máa rí.
Àwọn client tó ń gbéṣẹ́ fún, wọ́n gbọ́dọ̀ máa rí level ẹ̀ bó ṣe ń àbí banker.
Ìyàwó tó jẹ́ nurse àbí Àbí banker.
Kó a máa ya wọ́n lórí TikTok, ṣé kò ní fàjà nù lé?
Because ẹni tó bá tẹ̀ jẹ́ media person, tí ọkọ ẹ̀ ò kí ń ṣe media person àbí ìyàwó ẹ̀ ò kí ń ṣe media person, kò à kí ń sábà like irú bá ṣe wà báyìí. Tí ọkọ wa àbí ìyàwó wa bá kí ń ṣe media social media influencer, kò kí ń sábà dùn mọ́ wa wípé iṣẹ́ tá à ń ṣe yìí, ẹ mọ̀ pé àwa face wa ti wà nígboro, kí tìyàwó wa tàbí tọkọ wa náà kó tún wá wà bẹ́ẹ̀.
Kò ní ìdìbò.
Kò kí ń sábà jẹ́ nǹkan tá a really like.
Because àwa tá a wà ń bẹ̀ gan tó ń rojú wa.
Torí iṣẹ́ wa ni.
Gbà ní àbọ̀ èmi kò like kán máa rojú ẹlẹ́yà ló yẹ kí n jẹ́ bí mo ṣe wà yìí.
Torí iṣẹ́ wa ni, ṣùgbọ́n Bẹ́ẹ̀ni.
Àwọn kí la fẹ́ ṣe? Ẹni tí yóò ṣàgbéṣẹ́ fọlúwẹ̀ yóò ṣàròjú wa.
A ṣàròjú wa, bó ṣe rí nìyẹn.
Ẹ ọkùnrin tó wá ń sọ yìí, wọ́n nígbà gbọ́ pé àwọn ọlọ́pàá ń wà, mo rò pé yẹn ló fi á lọ sí orí páànù. Ǹjẹ́ kí náà ń wá fún wọn lórí ẹ̀sùn pọ́pá ìyàwó ẹ̀ tó bá alájọṣepọ̀ wájú àwọn ọmọ wọn? Ìròyìn wa sọ pé nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ọlọ́pàá, ibi tá a wá ń lọ nìyẹn, pé kò síbi tí wọ́n ti ń kádìí alẹ́. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ fún yín látẹ̀kan àti ìròyìn tá a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín, orílẹ̀-èdè Zimbabwe Ibẹ̀ ló ti ṣẹlẹ̀.
ló ti ṣẹlẹ̀.
Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Zimbabwe, wọ́n fi sí orí ayélujára. Wọ́n níbẹ̀ ni adájọ́ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Evans, ẹni ọdún 44, 44, wọ́n ló pokùnso lórí òrùlé ilé ìjọsìn kan ní orílẹ̀-èdè náà. Ìwádìí fi hàn pé adájọ́ Evans yìí, wọ́n ní wọ́n ti ń wà lórí ẹ̀sùn pé ó ṣekú pàyàwó ẹ̀ náà ni, ìyẹn Madika níyàwó rẹ̀ ọ̀hún tó jẹ́ ẹni ọdún 32, 32.
32 years.
Ọkọ jẹ́ 34, ọkọ jẹ́ 44, ìyàwó jẹ́ 32. Wọ́n níbi tọ́rọ̀ wá dé, wọ́n ní ọjọ́ 7 oṣù 12 ọdún ìta wáyé, wọ́n ní ló ṣekú pàyàwó ẹ̀, adájọ́.
Wọ́n á ti máa jà o, wọ́n á ti máa Àìmọye lílù ló ti máa lọ, tó dẹ̀ jẹ́ wípé kò tún ṣe yẹn nìkan, á ti lu ìyàwó yẹn lójú àwọn ọmọ yẹn, ẹni tó fi tún lè máa bá òkú ìyá wọn lájọṣepọ̀ lójú àwọn ọmọ yẹn.
Àìmọye lílù ló ti máa lọ.
Á ti lu àwọn ṣẹ́rí trauma ẹ̀ ló lára àwọn ọmọ náà is another problem. Ṣe mọ̀ pé nísìnyí báyìí, àwọn méjèèjì sìn, yàtọ̀ sí pé wọ́n da àwọn ọmọ yẹn sílẹ̀ fún wàhálà láti fèsì life wọn, àwọn ọmọ yẹn wọn ní ìyá, wọn ní bàbá nísìn. Kí wá ní ìfẹ́ tá à ń sọ pé a ní síra wa tí ó di pé ọkọ á pa ìyàwó tàbí ìyàwó á pọkọ, tí ẹ wá da àwọn ọmọ tẹ bí sàdánwò? Àwọn ọmọ yẹn nísìn, kò tún wá ṣe pé ẹ dà wọ́n sàdánwò lásán, ẹ tún fi wọ́n sí mental torture, torí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ yìí tó tún wá la ikú àwọn òbí wọn lọ Kò ní easy láti clean lórí àwọn ọmọ yẹn.
méjèèjì.
Ó jẹ́ nǹkan tó yẹ kó máa affect àwọn ọmọ yẹn forever if care is not taken.
Wọ́n ní kí ló wáá fa ìjà láàrin wọn gan? Iléeṣẹ́ ọlọ́pàá Wọ́n ní onídàájọ́ Evans tí wọ́n ń sọ ìyá àti ìyàwó rẹ̀, wọ́n ní wọ́n ti máa ń ní èdè àìyedè tipẹ́.
Ṣe é pé mo ti sọ.
Wọ́n ní èdè àìyedè kan wá ṣẹlẹ̀ ní eléyìí tó jẹ́ pé ó mú kí àwọn méjèèjì kan máa sun yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé wọn. Wọ́n ti wà lórí yẹn. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí irú ìṣẹ̀lẹ̀ tó máa ń fa máa sun yàrá ọ̀tọ̀, lè jẹ́ pọ́rọ̀ bóyá ọkọ náà wọ́n rí pẹ̀lú girlfriend àbọ̀kọ lórí ìyàwó ẹ̀ mọ̀ kíní yẹn Ọlọ́run ló ó dìpù gan tó fi di pé yà á sun yàrá lọ́tọ̀ọ̀tọ̀.
Ìgbéyàwó bẹ́ẹ̀.
Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wá wáyé, wọ́n ní Evans ó wá yọ̀ wọ inú yàrá lọ báyàwó ẹ̀, ó sì fún lọ́rùn pa. Bó ṣe wá fún lọ́rùn pa, ó tún wá bá alájọṣepọ̀ níwájú àwọn ọmọ wọn méjèèjì níjọ́ náà lọ́hùn. Igbákejì kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá Paul, ó ní àwọn ọmọ méjèèjì náà dúró ti ìyá wọn lẹ́yìn tí bàbá wọn tó sá lọ títí òwúrọ̀ ọjọ́ kejì tílẹ̀ fi mọ́, tí àwọn sì kéde pé àwọn ń wá ọkọ ìyàwó náà.
Bàbá wọn.
Wọ́n ní ṣùgbọ́n òkú adájọ́ Evans náà, àwọn kan ṣàìdé rí lórí páànù chọ́ọ̀chì kan. Ìbéèrè ni pé kí ni gain?
Kí ni gain? Òun ló fi dá pé àwọn ìjà tó ti di pé bóyá àjọjọ ń sùn lọ́tọ̀ọ̀tọ̀, ó ṣeéṣe kó jẹ́ pé bóyá nǹkan tí mo lè psychologically observe nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni pé wọ́n ti ń ja ìjà yẹn pé bóyá wọn ò fẹ́ ti bára wọn ní àjọṣepọ̀ gan.
Nǹkan kankan náà ni ó dẹ̀ fà.
Wọn nǹkan tó wà fà yẹn, ó lè ó gbàtẹ́ ti di pé wọn lè resolve ẹ̀ yẹn, wọ́n á ti máa fà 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 fà. Ṣẹ́rí society wa gan ò help situation. Tí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, òyìnbó máa ti separate.
Kò wá síbi, kò síbi ṣíṣe náà sí ẹgbẹ́ ìyẹn náà kúkú ṣe Nàìjíríà, Zimbabwe ló ti ṣẹlẹ̀.
Wọn ń ṣe òyìnbó o.
Mọ̀ mọ̀.
Òyìnbó Africa ni wọn, òyìnbó máa ti separate. Ṣe mọ̀ pé African mentality ó yàtọ̀ sí tòyìnbó? Separation yẹn àti ó máa ń dẹ́rù bà wá. Separation yẹn, a máa ti ń rò pé divorce ni, kò dẹ̀ ń ṣe divorce. Ṣe rí ọkọ àtìyàwó míì, ìgbà tó wà papọ̀ yẹn, wọn ò gbọ́n, wọ́n wà naive.
Ní gbogbo ìgbà tán wà papọ̀.
Gbogbo bó ṣe ti wà papọ̀ yẹn.
Bóyá tán bá separate fún bíi 2-3 days.
Tolúkálùkù lọ, kò ṣe days o. Separation tó bá ti jẹ́ marriage tó bá ti ní, tó ti ní violence nínú, kò kí separation ò sọ̀rọ̀ days. Wọ́n gbọ́dọ̀, but the only thing ni pé wọn ò lè fẹ́ ẹlòmíì láàrin ìgbà tí wọ́n sọ pé àwọn separate yẹn.
Òfin máa wà ń bẹ̀.
Òfin wà ń bẹ̀, but wọ́n á sọ fún ọkọ yẹn wípé kó fún ìyàwó yẹn láàyè. Tó bá yẹ pé ọkọ yẹn ló ní wàhálà tó ń yọ ìyàwó yẹn lẹ́nu, tí ìyàwó yẹn lọ
Tán wá ń bẹ ìyàwó, tíyàwó lóhùn ò gbọ́.
Tíyàwó ní ẹjọ́ ẹ ṣáà jẹ́ kí mo fẹ́ dá wà for now, wàhálà ẹ ti pọ̀ jù, kí má bàa lóko èèyàn lọ́rùn. But ní Áfíríkà, ó máa ń bẹ̀rù bà wá lẹ́rù, a máa wò pé
Ṣé mọ́mí ẹ ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìwọ tó ní àbúrò lóko yẹn lọ́rùn?
èwo ló fi èwo lagídí, èwo tún ni kí ni ìṣẹ̀lẹ̀ ó ti tán, yẹ kó ti tán náà bẹ́ẹ̀ yẹn náà.
Ìwọ náà ṣe sùúrù náà.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń sọ yìí kò yẹ kò kí ń rí bẹ́ẹ̀, nítorí tí gbogbo àwọn tó ń pariwo pé ẹ ìwọ náà forí tì í, ilé ọkọ ọmọlọkọ ọmọlọmọ ń gbé ẹ kíní kan, tí wàhálà bá ṣẹlẹ̀, gbogbo wọn náà máa kó ọ̀rọ̀ wọn jẹ. Òun ló fi dẹ́ pé ṣe wá rí ẹni tí ó wá ṣe fatafata jù, ó lè eventually má jẹ́ pé òun ló máa pa the other person gan. Ibi tí wàhálà wà nìyẹn. Bóyá ìyàwó ló ti máa ń na, ló ti máa ń rude sí ọkọ.
Àbọ̀ nǹkan máa ń nọkọ́ ńgbà míì tó lóbi mi àmọ́ ń nọkọ́.
Àmọye tó yẹ pé òun ló ti máa ń na ọkọ tó ti ń rude sí tẹ́lẹ̀, tí ọkùnrin yẹn sọ pé mi ì fẹ́ obìnrin yìí mọ́sẹ̀, tẹ́sán sọ pé à má kọ̀ sílẹ̀, máa faradà, máa forí tì í, máa ṣe gbá, tó dẹ̀ dúró.
Pé àní Mike Tyson mọ fẹ́ ojú fẹ́ lù ń pa.
Ẹ̀hẹ̀, ṣe mọ̀ pé ìjọ tí obìnrin yẹn bá tún wá gbọ́wọ́ pé òun tún wá fẹ́ try ẹ̀, bọ̀bọ́ yẹn lè, in an attempt to defend himself, ó lè gún lọ́bẹ.
Òun ò dẹ̀ mọ̀ pé èèyàn kan fẹ́ kùn lọ́bẹ̀.
Ẹ ṣe mọ̀ pé obìnrin yẹn á ti rò pé abà lójijì.
Ó máa bá lójijì. Pé bóun ṣe máa ń na ẹ̀gbọ́n.
Ẹ̀hẹ́n, ṣe mọ̀ pé ẹ̀gbọ́n defend ara ẹ̀ ní báyìí, ṣùgbọ́n ẹ̀gbọ́n ló wá di apààyàn.
Ní time yẹn.
At the end of the Rárá o, rárá, bó ṣe rí náà, vice versa nìyẹn.
Àwọn ọlọ́pàá ò dẹ̀ fẹ́ mọ̀ pé ìyàwó ló ti ń nà mí láti.
Òun ló fi jẹ́ wípé tó bá di pé ìgbéyàwó ti ń gbóná, ó ti ń gbóná gbóná bẹ́ẹ̀ yẹn, ìmí ò kì í ṣe nínà o, ìmí ò kì í ṣe physical violence o, kò ń ṣe nínà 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 yìí o. Ó lè jẹ́ nínà nípa emotional nínà, bíi neglect, bíi abandonment. Ṣe mọ̀ pé àwọn nǹkan tó dùn obìnrin jù ni pé ó so oúnjẹ, ò jẹ́.
Ẹ máa dùn yìí.
Ẹ́.
Ẹ lọ bá nǹkan náà wé, mo ti rí tí mo lò lé.
Ó dùn obìnrin tí.
Ah, ó ti tán, ẹ fi yòókù lẹ̀ fún mi, ẹ má sọ̀rọ̀ ju bẹ́ẹ̀ lọ.
Èwo wá ní arákọ yín ní nǹkan tẹ́ mọ̀ sí.
Wọ́n jẹ́ gbàgbé o, mo ti yẹ ti.
Ìkejì ni pé tó bá jẹ́ obìnrin tó like ìbálòpọ̀, tẹ stop láti máa bá ní ìbálòpọ̀.
Òkè tó jóbìnrin tó like.
Ẹ ṣàkóso
ẹlòmíì wà ní ọkùnrin yóò òfin àjẹrẹ ni.
But ẹni tó mọ̀ pé ìyàwó òun like ìbálòpọ̀, tó wá fi dùn ìyàwó yẹn, Number two nìyẹn. Ṣé rí number three?
Ẹ ṣú ọ̀pẹ tó jẹ́ ẹ máa ń dùn yìí.
Ah, ó ń dùn wá o.
Ó ti tán, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ.
Ah, ẹ serious. Ṣé mọ̀ pé gbogbo àwọn kinní yẹn, tá a bá put it together, àti pé ká máa neglect, abandonment, nǹkan kan, ò bá mi sọ̀rọ̀ o, obìnrin míì, ọkùnrin míì kò kí ń na obìnrin, ṣùgbọ́n nǹkan tó ń ṣe fún obìnrin yẹn ó ju kó kúkú nà lọ.
Ẹgbẹ́ kápẹ́ nínà ni ẹ̀kẹ́ rẹ̀ máa wú, àbọ̀ yẹn kò ní sábà nǹkan lára ẹ̀.
Brain ẹ̀ wú. Ọpọlọ ẹ̀ wú, ó fẹ́ blast.
Tó náà gbẹnu ẹ̀ sọ kó má ṣe bẹ́ẹ̀ mọ́jọ́ mi.
Ó fẹ́ blast. Ṣe mọ̀, tó bá di pé kò lè cope, ó better kò ọkùnrin míì ó dẹ́ bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe wà lóbìnrin. Obìnrin míì kò ní pariwo. Ṣe pé obìnrin tó bá ń sọ̀rọ̀ ẹ ti mọ̀ pé ṣe ló ń pariwo, ó bú mọ́mì yín, ó bú dádì yín, ẹ rí ọ̀rọ̀ yẹn gbámú wípé nǹkan Kò ní sọ̀rọ̀, ṣùgbọ́n ìwà tó máa máa wù nínú ilé, ọkùnrin yẹn á kọ́kọ́ park síta tó bá fẹ́ wọlé pé ìwọ lọ́hùn, kò kúkú ní pariwo ẹ̀ ní gbóhùn ẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó máa ṣe, ẹ̀yin gan ẹ̀ ní kí leléyìí.
Ẹ ayé ọ̀gán wàhálà tí ẹ ti pọ̀ jù lọ́yẹ̀ rẹ̀. Ẹlòmíì ò dẹ̀ ní sọ̀rọ̀ kan. Torí èrú ìyá ìwọ la gbénu ilé ìtòrí Ọlọ́run.
Òun ló fi jẹ́ wípé kò ń ṣe gbogbo abuse ló wà physical. So tó bá ti wá di pé ó ti ń rí bẹ́ẹ̀ yẹn, ó ti di pé àwa lè cope, kò sí nǹkan tó burú nínú pé kẹ́ separate instead tẹ́ fi máa pààyàn, tẹ́ fi máa lóko èèyàn lọ́rùn, tàbí tó á fi rán yín ní sàárè òjijì. So tó má dẹ̀ separate yẹn, ẹlòmíà, mo ti rí àwọn míì tó separate 4 years, tó dẹ̀ tún padà wá.
Ìyẹn ti kú mọ́ ní 4 years.
Ah, rárá o, tó dẹ̀ tún ìgbà wọn gbọ́n ni. Ṣé o kékeré gbogbo ọkọ àtìyàwó tó marry lọ́gbọ́n?
Ah, 4 years.
Bẹ́ẹ̀ni, they came back and they are the best couples today.
Wẹ́, mo ti parí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kóníkálukú build inú ilé ẹ̀ bó ṣe fẹ́. Ṣe rí ẹ̀yin àwọn tó wáyé pé ká máa mu sìgá lọ́tọ̀ àti ẹ̀ máa mú.
Kọ́ má dẹ̀ ṣe àfarawé àwọn ìgbéyàwó míì.
Náà ni. Ìtí mo sọ nìyẹn, ẹ ibi tí mo parí ọ̀rọ̀ yẹn sí.
Lórí social media. Ṣe rí gbogbo eléyìí tán àwọn lórí Stunt ló pọ̀ jù ń bẹ̀, make believe.
Ibi tí mo parí ọ̀rọ̀ sí yẹn. Ìwọ ló mọ, ẹ̀yin lẹ mọ nǹkan tó pè yín, ọkọ àtìyàwó, ẹ̀yin lẹ mọ nǹkan tó pè yín, n tó pè yín, ẹ̀yin méjèèjì ẹ máa ṣe. Ó dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n kan náà ni, ìyẹn máa ń sọ fún ìyàwó ẹ̀ pé ó máa ń múra bí ará oko, irú aṣọ tẹ́ ẹ wọ̀ sí tí wọ́n gbà yóò bá múra.
Àwọn egéle. Òun lára oko lójú ẹ̀.
Ẹ̀gbọ́n lọ́dọ̀ tẹ̀gbọ́n, ará oko ni. Ó wá máa ń sọ fún ìyàwó ẹ̀ pé kó máa múra bí àwọn òyìnbó. Ǹjẹ́ bó làwọn òyìnbó ṣe máa ń múra? Oníkọ́ bọ̀ skẹ́ẹ̀tì péńpé, kó jáde, kó tẹ̀lé mi, kébì gan mọ̀ pé ọmọ tó dẹ̀ wá láti ìdílé rẹ̀ tó kó mọ ìmúra gidi náà fi kọ́ lé tiwọn.
Kò wọ short.
Lẹ́gbọ́n bá tọ̀nù ẹ̀ sí Oníhòòhò ṣẹ̀gbìn lórí pé ntọ́kọ ẹ bá fẹ́ náà ni kó máa yàrá tá à ń sọ nìyẹn.
Oníhòòhò.
Ṣé ẹ tún ní tá à ń sọ? Làǹtí náà bá bẹ̀rẹ̀, wọ́n wá ṣe ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ. Ó wá di lọ́jọ́ Ó wá di lọ́jọ́ Sunday kan, àwọn ẹ̀gbọ́n, àmọ́ bí wọ́n lọ gbá bọ́ọ̀lù ni, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn wá gbalé wa.
Wọ́n ṣe ó lápẹẹrẹ.
Bí wọ́n ṣe wá ń bọ̀, àfi fàì náà bá fún àti ẹ̀ ń fọrùn. Ìyẹn bá ní kí ló dé?
Kí ló dé? Ah, kí aládé.
Kí la gbé kílẹ̀ jù? Oníṣẹ́ kò rí pọ́ rẹ̀ ń wò díẹ̀ ni. Ìyẹn ní tájù. Ìwọ kò ní mọ̀ wọ mí nìní. Ó ní dàmọ́ ó ti àwa mímí la o. Èmi gan pàtẹ́gùn mọ́ fẹ́ sí yẹn lẹ́sẹ̀. Ẹ jẹ́ ẹ mọ̀ pé mí nìyẹn ló padà yà wọ́n.
Ṣe tí wàá rí nǹkan tá à ń sọ?
Ẹ wo bọ́ọ̀lù ṣe bẹ́ẹ̀ gbọ́n tó nú ilé.
Ó fọwọ́ ara ẹ̀ dàrú gbogbo nǹkan.
Kó ní kálukú ọkọ àtìyá, èmi kàn believe pé kọ́kọ àtìyàwó pera wọn jókòó, ìyàwó mọ nǹkan tó fẹ́.
Ṣe rí communication yẹn, kò sí nǹkan tá a lè fi.
A kò sí. Ìyàwó mọ nǹkan tó fẹ́. Ẹ jẹ́ fún ìlàpẹ̀rẹ̀ kan sí àti rọ́kọ àtìyàwó mi ni wọ́n sọ pé wá nínú ilé. Yorùbá believe pé obìnrin ò lè dúró lọ́kọ lọ́rùn, pé equal right lòún fẹ́ o. Ọkùnrin dẹ̀ mọ̀ pé òun gbọ́dọ̀ máa pọ́n ìyàwó òun lé. Bọ̀ kó ṣe kóbìnrin wa dúró lé máa parọ́ àṣẹ tọkọ náà pàkó adé àgbà àti driver méjì ń fa steering mọ́tò.
Àwọn accident.
Ṣe ẹ̀kọ́ one accident. Ṣùgbọ́n tíyàwó bá ní "Ah, bá ṣe kí mo dé nǹkan báyìí lèmi dẹ̀ like jù," ó lè jẹ́ ìdí tí ó lè jẹ́ tí ò burú jù lójú ọkọ, á níyẹn ò ṣe problem náà. Ṣé bí n tó fẹ́ nìyẹn? Ó ti tán.
Communication.
Ẹgbẹ́ tí wà bẹ́ẹ̀, tó bá yẹ pé tí ò ní lọ, ah, oh, kìíní yẹn mi like ah, ó gbé mi lọ́kọ ẹnu ilé báyìí ni mi fẹ́.
Lè work o.
Tíyàwó náà bá wí tọkọ gan fẹ́ kò ṣe tó burú jù, Ok, ìyàwó lè ok, a lè máa tẹ̀lé yẹn náà ká ntẹ́ bá dẹ̀ lè tẹ̀lé ẹjọ́ sọ. Ẹjẹ́ àfi bí owó ká fi ṣàpẹẹrẹ. Ìyàwó lè béèrè fún joint account pé òun àtọkọ kàn jọ máa da owó pọ̀. Bóyá owó tọkọ ó pọ̀ ju tìyàwó lọ, àbí tìyàwó ó pọ̀ ju tọkọ lọ. Ṣé ẹ̀ ń pé àwọn náà lówó yẹn? Ọkọ lè ní èmi ò like joint account, tó bá nídìí nǹkan bí mi kì í fún ẹ. Ṣé pé wọ́n ti jọ ń sọ? Tó bá dẹ̀ pé owó ìyàwó ló pọ̀ jù, tọkọ wa fẹ́ sojú kòkòrò pé joint account. Ah, ìyàwó tó bá ṣe ó lè pé, ah, mi ò ṣe joint account o, kò ní ìdí kọ́kọ́ force.
Kò tí ò bá ń ṣe olè.
Mo ti rí ọkọ àtìyàwó tó jẹ́ pé owó tìyàwó ló pọ̀ jù. Owó tíyàwó rí gan fẹ́ tó times three Tọkọ.
tọkọ.
Ìyàwó gan ló tó wá sọ fọ́kọ pé káwọn ṣe joint account, àmọ́ ọkọ gan wá proof pé òun ò lójú kòkòrò, ọkọ wa lòun ò fẹ́.
Yes, so that kẹ́nu ẹ lè tó ọ̀rọ̀ nulẹ̀ ni.
Ọkọ ni wá, ọkọ tó fún ìyàwó ẹ̀ reason pé reason tí mi fi lè ṣe ni pé owó tiẹ̀ Ó pọ̀ ju tèmi lọ.
owó tiẹ̀ pọ̀ ju tèmi lọ. Àìmọ̀ pé àwọn obìnrin àdẹ̀ kì í pẹ́ kọ̀yàn lábùkù. Tó bá tọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí í náwó ju bó ṣe mọ lọ nísìn ni ara wa ti máa bù máṣọ, àgàgà àwọn ibi tó náwó sí tá a mọ̀.
Tẹ́ ẹ̀ mọ̀, ṣùgbọ́n ṣe ìmú tọkọ bá wà bóyá 200, bóyá 200,000 ló ń rí.
Ìwọ̀nba kọ́ tọ́rọ́ Tó lè fún anybody tó wù ú.
Ó ní ìyàwó mi wá pẹ̀lú pé 1 million ni wọ́n rí tí ẹ̀yẹ gbà, 50,000 oúnjẹ yín rè.
Gbà.
150 tó kù kọ́ bá ná dànù.
Ṣe mọ̀ pé àlàáfíà máa jọba.
Ṣùgbọ́n kó wá jẹ́ pọ́kọ ló wá ń push ìyàwó joint account, joint account, á wá dàbí pé ah, ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Òun ló fi jẹ́ pé ibi tá a parí ọ̀rọ̀ yẹn sí.
Bẹ́ẹ̀ ni àwọn míì náà run joint account yẹn tó yẹ pé wọ́n ní problem.
Ẹni pé successfully.
Bẹ́ẹ̀ ni.
Torí sẹ́yìn ọkùnrin tó bá jẹ́ náwó náwó yóò lè láti máa báyìí sí joint account o.
A lè díẹ̀.
Bóyá ní tẹ́ pé ọba ti ń lọ báyìí, gbogbo ẹ tí bá ti ń pàdé, ọba ti ń béèrè owó kan máa fún Ṣe pẹ̀lú mi àti pé àti náwó yẹn ó rọ̀ lọ́rùn.
Ó máa fún tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ sì rọ́pìn mi àfi bí àwọn ajẹ́rìí Jèhófà àti náwó jáde báyìí.
Kò ná sáré ẹ̀ gan, ara rẹ̀ àwọn ò gbádùn, àwọn ò gbádùn rẹ̀.
Ẹ rí i pé òun fúnra ẹ̀ gan.
Kò ná, kò mọ owó yẹn ń ná sára ẹ̀ mọ́ ní Miss Road.
Ṣe rírù yẹn, òun àti ìyàwó ẹ̀ ó gbádùn ara wọn. Àmọ́ ẹni tó yẹ pé kò sí iye tó lè kó lọ.
Funny enough, ìyàwó irú wọn máa tún wá lè jẹ́ náwó náwó, wàhálà wá wà, wàhálà tún wá wà. Because irú àwọn méjì lè má rí bákan náà níbi owó níná.
Kọjá pé ìyàwó tó jẹ́ náwó náwó.
Ìyàwó lè má tó àwájọ náwó ní owó náà síta bọ̀, kíyàwó jẹ́ ẹran méjì pọ̀ mọ́ kan, gbígbóná kan tútù kan yóò.
Ọkùnrin kan bẹ, òun ló kọ́ a ní social study, Mr. Akínà ń pọkùnrin yìí o, ọ̀gá òun àti ìyàwó ẹ̀ school wa náà ti ń teach. Jùmọ̀ pé joint account náà ń ṣe. Ah, Mr. Adesokan, mo rántí ẹ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀ wíwá yìí, ọmọ yóò jáde báyìí ni fún ebi.
Ebi.
Fún ebi, aṣọ wà á kákò bí aṣọ múlí ọkọ̀ ọmọ mi.
Wọ́n dẹ̀ ń gba salary.
Wọ́n lè gba salary. Ìyàwó tí rèé, obìnrin yẹn kúrú báyìí, yọmọ yìí lọ bí màálù wájú báyìí.
Ìyẹn náà lè máa wọ suit turkey.
Àwọn máa ń múra dáadáa tí wọn ẹ rí Mr. Adesokan, bẹ́ẹ̀lì tiẹ̀ báyìí yóò ti bó, yóò ti bó.
Yóò lọ.
Àwa lọ ìtọ́mọ̀ sí ni kò mọ̀ nàyàn inú kíláàsì ìjọ kan lọ́mọ ti nǹkan àwọn ọ̀rẹ́ wa máa sàánà yé o.
Ah, kí ló dé?
Àwọn òrí sí gògóńgò yín tó yà á fi fà yín ni o, àwa kọ́ la ní ẹ má jẹun o.
Àwọn ọmọ ọ̀tá gbogbo.
Mo rí i pé ilé ayé bó ṣe rí, ó dàbí pé ìdílé kan ò ṣe é compare pẹ̀lú kan.
No, ibi táwọn èèyàn ti máa ń miss ẹ nìyẹn.
Ẹ jọ jókòó, ìyàwó lè sọ fún ọkọ, òkè ọkọ lè rò pé àyè tó sọ yẹn náà burú jù. Kọ́kọ́ náà sọ pé wá ìwọ tó jẹ́ ìyàwó, nǹkan báyìí mo fẹ́ kó máa ṣe o, nǹkan báyìí inú gbogbo tó ní kó máa ṣe yẹn, tó bá ní à eléyìí mi lè ṣe o, àgàgà tó bá jẹ mọ́ owó títí ẹ̀ bó ṣe ẹ̀ owó yẹn ló wà very important.
Ẹjọ́ dialogue. Owó, bẹ́ẹ̀ ni.
Tó bá ti jẹ́ pé obìnrin ó ń rówó ju ọkọ lọ, ó yẹ kọ́kọ́ jẹ́ kórí ẹ̀ pé ní tó bá ń rí yẹn, kíyàwó ẹ̀ máa rí 2 million, kí wọ́n máa rí 100, o gbọ́dọ̀ rí 100 yẹn bí púpọ̀ ju 2 million yẹn lọ. Ìyàwó ní ẹ̀ 100 làwọn rí, ẹgbàá 20 ẹ fi síbẹ̀.
Àbúrò mi kan wà, salary ìyàwó ẹ̀ lóṣù kan olówó ilé wọn lọ́dún, ṣùgbọ́n àbúrò mi yẹn ó máa ń ṣe àjọ ọdún kan
láti fi sanwó ilé.
Láti fi sanwó ilé.
Ẹ ti rí báyìí.
Ṣùgbọ́n iye owó yẹn, 700,000 lówó ilé, 700,000 ní salary ìyàwó ẹ̀ lóṣù, ṣùgbọ́n kò gbà pé kíyàwó máa sanwó ilé.
Bígbà tí yẹn sún sínú pósí ni.
Ṣe mọ̀ pé ẹni yẹn mọ ẹ̀tọ́ ẹ̀ ni?
Ẹ̀yìn ọkàn
Òun làwọn ọkùnrin míì á máa fi ṣayọyọ̀ ní pé ìyàwó àwọn wà ó.
Ìyàwó mi ló sanwó lé náà.
Ó sanwó lé náà.
Ẹ̀ ń gbọ́ wéèrè ó ní ìdìndìnrín tó ń sọ̀rọ̀. Ẹ̀yìn tí mo rí pé ó tún máa ń ṣẹlẹ̀ nígbà míì kọjá pé ọkọ lè yàwó lọ ìyàwó ẹ̀. Ṣe rí yẹn rí pé ó clean?
Ó clean.
Ìyàwó yá mi 5 million. Monthly màmá Kọjá 200,000, màá kàn máa rí mú kú instead kí n lọ máa da báǹkì láàmú tíyàwó mi dẹ̀ lówó yẹn.
Màmá san iye báyìí. Ẹ ṣé bí kó lè rọ̀ wá lọ́rùn náà lọ́lọ́run ṣe mú wa padà wá.
Meanwhile, tó fẹ́ fi ṣe náà, bóyá nǹkan inú ilé sí family náà ni.
Bẹ́ẹ̀ ni, but gẹ́gẹ́ bí ààyè títí ẹ̀ as ọkọ.
Ìwọ kọ́ ló máa ṣe, ìyá mi. Jẹ́ kí mi return ẹ̀ kí n tún lè rí lò nígbà míì.
Nǹkan tí àwọn ọkùnrin ìsìn yóò wá mọ̀ nìyẹn.
Ah, bó ṣe ayé ti simple.
Wọn wá mọ̀ o pé kọ́ máa gba owó yẹn lọ́wọ́ obìnrin, ìyẹn náà wá fi ń ṣayọ̀yọ̀.
Ah, yẹn Ah, ah, ìyọkuyọ nìyẹn, ìwà pálapàla, ó sì máa gbó olóbìnrin. Ọlọ́pàá kan bẹ̀ sí ẹ mú ní Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ náà tiẹ̀ yé mi dáadáa.
Tí àwọn Floyd ni àwọn tó pa George Floyd, ọmọ aláwọ̀ dúdú, wọ́n lọ́rùn pa.
Kí ló ṣẹlẹ̀ sí náà? Áfíríkà kan tí wọ́n fún lọ́rùn ìjọ kan báyìí.
Ṣe mọ̀ wípé wọ́n ti mú àwọn kan náà tán, ti tì wọ́n mọ́lé. Wọ́n bá tún wá mú ìkan lára wọn náà, wọ́n níyẹn náà ti tún rẹ́wọ̀n he báyìí. Ṣùgbọ́n ó jẹ́ ìròyìn tó yẹ pé ó dùn mọ́ àwọn aláwọ̀ dúdú.